Ṣe ẹ káàsán, ẹ kú àsán ní àkókò tí àwa wà ní orílẹ̀ èdè Odùduwà Republic country. Mo kí yín dáadáa. Mo kí gbogbo ẹ̀yin agitator tó fi òtítọ́ àti inú kan tí wọ́n fi ṣe iṣẹ́ yìí. Inú mi sáà ń dùn ni nítorí ọ̀rọ̀ adelé tí ìyá wa gbé kalẹ̀. Inú mi sáà ń dùn ni. Ah, mi tiẹ̀ even mo fẹ́ lè sọ yìí pé kí sáà wà lórí àròyé adelé yìí títí tí wọ́n fi máa wọlé. Ọkàn mi balẹ̀, ebi ò pa mí. Mo rí ilẹ̀ bàbá mi lò. Òmìnira yìí kò ní mí lára, ó rọ̀ mí lọ́rùn, ó ṣe mí jẹ́gbẹ́jẹ́gbẹ́. Ìwọ ńkọ́ o, báwo ló ṣe rí lára ẹ̀? Gbogbo ẹ̀yin tí ẹgbẹ́ òótọ́ dání, mo kí gbogbo ẹ̀yin media, gbogbo ẹ̀yin media tó gbé òótọ́ dání, tó ń ṣiṣẹ́ pẹ̀lú ìyá wa Dúpẹ́lọlá Onítìrí, aya Bíọ́lá Mua, aya Mọ̀súdì mi Ọláwálé Kásìmáwò Ọlábíwọnú, kò sí tí wọ́n lè ṣe. Gbogbo ẹ̀yin media tẹ́ ń ṣe iṣẹ́ takuntakun fún nípa ohun tí ìyá yẹn gbé dání, ẹ̀yin ni mò ń kí o. Mi ò máa kí àwọn media, àwọn media olè, àwọn media oníjẹkújẹ, alátẹnujẹ, aláyérúnrún bíi àpò sànà. Ẹ̀yin kọ́ ni mò ń bá wí o. Ẹ̀yin atúrọ́ tàbí èlùbọ́, ẹ̀yin media yẹn kọ́ ni mò ń kí o. Torí ẹ kúkú ti bú Yakogi, ó ti sún yín. Ẹ ti gbé Yakogi ká, ó ti sún yín. Ẹ kúkú wo Yakogi pé irú èèyàn wo ni Yakogi jẹ́. Mo ti sọ fún yín pé àkúdà ni mí. Àkúdà sì ṣòro pa. Dúpẹ́. Ẹ ti ẹ̀ dúró náà, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín o. Ẹ̀yin tí ẹ̀ ń nira yín lára, tẹ́ ní ìyàlẹ̀ ń ní lára, ṣé mo para yín lẹ̀ ń ní lára? Bó bá jẹ́ pé ẹ̀rẹ́ ni sọ fún yín ni, ẹ̀rẹ́ èèyàn sọ fún yín ni. Bá jẹ́ pé ẹ̀rẹ́ èèyàn já yín sí pé ìyá tẹ́ ń ní lára kò máa ṣe ìyá téèyàn ní lára. Ìyá téèyàn bá ní lára tó jẹ́ pé ìdààmú, wàhálà, ìṣòro, ẹkún, òṣè, ìpánkeke ayé, òun ló máa ń bá olúwa rẹ̀ sùn lórí bẹ́ẹ̀dì tó máa ń bá jí. Ìdààmú dẹ̀ jókòó sílẹ̀ jẹ́jẹ́, ẹ lọ ń fọwọ́ fà, ẹ wá ń forí ọ̀ka ọmú, ẹ wá lọ ń fa, ẹ lọ ń fa wèrè lọ́yàn. Ṣé Kóìkì ń tiẹ̀, ó tiẹ̀ ti fa wèrè lọ́yàn rẹ̀ di wèrè dẹ̀ ti ń ṣó ẹ aroma. Ẹ̀yin tẹ́ ẹ kù tá à ń sọ fún yín tẹ́lẹ̀ ní gbọ́ ló lè lẹ́ gbọ́. Ẹ jọ̀ọ́ o, èló ni ìyá gbà lọ́wọ́ yín o? Èló ni Dúpẹ́ Onítìrí yá lọ́wọ́ yín? Èló ló gbà lọ́wọ́ yín tó fi níjọ́ tó ti wà níbi tó ti ń ṣe fìtàfìtà? Ẹ jọ̀ọ́, ẹ ti mo ṣe ni mo béèrè, ẹ má gbé etí yẹn wá. Ẹ jọ̀ọ́, èló ni màmá gbà lọ́wọ́ yín? Èló ló yá lọ́wọ́ yín? Olórí burúkú ni olóṣì ẹ̀dá nìyí. Mi ò dárúkọ anybody o, ṣùgbọ́n ẹ ṣáà ti mọ́ra yín lólòṣì, ẹ dẹ̀ ti mọ́ra yín lólórí burúkú. Ìyá yẹn ò gba nǹkan kan lọ́wọ́ yín, kò béèrè sísí lọ́wọ́ yín. Owó ọwọ́ ẹ̀ ló tún ń kó tó tún ń kó sí i. Ókè, ẹ máa wò nísìn, wọ́n ní iléeṣẹ́ kan tó jẹ́ iléeṣẹ́ àgbáyé, wọ́n ní wọn ò rí fọ́tò anybody, wọ́n ní fọ́tò Abíọ́lá Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n rí ń bẹ̀, wọn ò mọ̀ rí ti grandpa ń bẹ̀. Èló nìyá yẹn gbà lọ́wọ́ yín? Ẹ fi ìyá oníyà lọ́rùn lẹ̀ sẹ́ẹ̀rí. Ẹ kàn ń fa, ẹ kàn ń ṣe wàhálà fúnra yín ni. Ẹ wá ti para fúnra yín lẹ̀ para yín fúnra yín lẹ̀ fúnra yín lóògùn jẹ. Ẹ̀yin worú ìyá yẹn tí gbogbo nǹkan tó ń ṣe ó ń dán mọ́rán, kò tiẹ̀ wò bóyá ẹ ń gbógun tì í, kò tiẹ̀ mọ̀ bóyá ẹ ń ṣe nǹkan kan. Ẹ ní mọ̀ ìpè àbàmì èèyàn nìyá yẹn. Ẹ ti ṣì gígùn, ẹ ti gungi dórí ewé, ẹ jábọ́. Jẹ́ ká délé dé, ẹ rè bọ̀, ẹ máa rè bọ̀, ẹ máa rún túrútúrú báyìí, ẹ rùn báyìí. Ẹ mọ bí ẹ̀fọn ṣe máa rún gbà tẹ́ bá ti tẹ́fọn bá ṣe tẹ́ bá ṣe pa lára yín, arún tẹ́wútẹ́wú alẹ́ mọ́ ara sọ.
Bẹ́ẹ̀ lẹ́ ṣe gún turuturu. Ẹ lè rárá sọ wa lẹ̀ mọ́ o. Ẹ dẹ̀ jáwọ́, ẹ dẹ̀ jáwọ́ kó tó too late fún yín. Àwa ò bẹ̀ yín o, àwa ò bẹ̀. Ibi tá a ti ẹ̀ bá dé, a ò fẹ́rù kúrú, a ti ẹ̀ fẹ́rù kúrú. O ò lè sọ fún mi pé ìyá mi kun eérú, kémi wá sọ pé ìyá tiẹ̀ kun osùn. Ó ti sọ pé ìyá mi kun eérú, èmi náà ti wá sọ fún ẹ o. Ìgbẹ́ ẹ fọ́gbẹ́ bora, ìgbẹ́ ni gbogbo ẹ̀yin ọ̀tá Onítìrí fọ́ bora. Ẹ̀ẹ́dẹ̀ ní rómi wẹ̀.